Ọmọ Yorùbá, ẹ lọ máa múra lẹ̀, ìjájà kódà afẹ́fẹ́ afẹ́ níbi tí igi tútù yóò ti máa wó, gbígbẹ yóò sì máa dúró. Ta ló sọ bẹ́ẹ̀? Wòlíì Bàbá Másunkúnmọ́, wọ́n mà ti jáde o, wọ́n ti sọ ìran tí Ọlọ́run fi hàn wọ́n. Tó wá kí yín o wípé ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọkọ ilẹ̀ Yorùbá náà ni etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di o. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé wòlíì Bàbá Másunkúnmọ́, Ọlọ́run ti rán iṣẹ́ ayọ̀ sí wa nílẹ̀ Yorùbá through bàbá wòlíì Másunkúnmọ́? Allegedly, gẹ́gẹ́ bí bàbá Másunkúnmọ́ ṣe sọ, wọ́n ní ìjì ńlá kan ṣì ń bọ̀. Olórí àdúrà ni pé kọ́lọ́run kó máa ṣaláàbò lórí gbogbo wa ni o, àti àwọn olólùfẹ́ wa tó fẹ́ràn Oòduà Nation, tó fẹ́ràn òmìnira ilẹ̀ Yorùbá. Bàbá Másunkúnmọ́ jẹ́ kó yé wa pé ìjì tí ó jà yìí, ó ní ìjì tó máa mú àwọn akọni lọ ni. Débi pé bàbá jẹ́ kó yé wa pé wọ́n ní gùdùgbẹ̀ kan máa já o. Ọmọ Yorùbá, àfi kí a máa gbàdúrà kọ́lọ́hun ó máa ṣọ́ wa ni. Kódà bàbá mà tún sọ àtẹ̀jíṣẹ́ kan sí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ìyẹn Ìbà Gani Adams. Bàbá ní Ọlọ́run fi ìran kan hàn wọ́n o lórí ọ̀rọ̀ Ìbà Gani Adams. Ẹ wo, ẹ jẹ́ kí n túṣu désàlẹ̀ kókó rẹ̀ gẹ́gẹ́ bí ìran tí bàbá Másunkúnmọ́ sọ lórí ọ̀rọ̀ Gani Adams. Bàbá sọ fún wa wípé allegedly ni o, èmi kọ́ ni mo sọ. Wọ́n ní kí ààrẹ gba Gani Adams, wọ́n ní èwo ni ká fi ní joyè àwòdì kó má lè dẹ́dìyẹ gbé. Tó túmọ̀ sí pé gẹ́gẹ́ bí tí bàbá Másunkúnmọ́ sọ, wọ́n ní tí ààrẹ bá Gani Adams ò bá kójú òṣùwọ̀n àti láti ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ipò tó wà, bàbá ní pé kó kúkú mọ̀nà gbé ipò sílẹ̀. Gẹ́gẹ́ bí ohun tí bàbá Másunkúnmọ́ sọ, bàbá jẹ́ kó yé wa wípé Ọlọ́run kọ sí àwọn wípé àwọn ò pé òun ò kàn fi ààrẹ Gani Adams dígẹrẹjẹ síbẹ̀. Ó lóun ò fi tó bẹ́ẹ̀ wípé ó ní iṣẹ́ tó jẹ́ kí Gani Adams ṣe fún wa nílẹ̀ Yorùbá, wípé kò ṣe pé àwọn kàn fi dígẹrẹ wà, àwọn kàn fi pòsíṣàn yẹn kọ̀ jẹ́ kó máa gbébẹ̀ lásán. Gẹ́gẹ́ bí bàbá Másunkúnmọ́ ṣe sọ ọ́, wọ́n ní Ọlọ́run fi hàn wọ́n pé Ìbà Gani Adams, wọ́n ní kí wọ́n tètè bọ́ sójú iṣẹ́ o, pé gbogbo yìí tí wọ́n kàn ń kóra wọn kiri pẹ̀lẹ́jọ́ tí ò nídìí, wípé wọn ò ṣígun fóun, wípé wọn ráríṣẹ́. Bàbá níṣẹ́ rí awọ erin awọ ẹ̀fọ̀n tí Ìbà Gani ń gbé kiri, wọ́n ní ìyẹn kọ́ ni kókó, pé ìyẹn kọ́ ni kó ń ṣiṣẹ́, kó bọ́ sójú iṣẹ́ gangan. Allegedly, gẹ́gẹ́ bí bàbá ṣe sọ, bàbá ní iṣẹ́ tọ́lódùmarè gbé fún ni pé láti wá dáàbò bo àwọn ọmọ Yorùbá, ṣùgbọ́n ṣé Ìbà Gani Adams ń ṣiṣẹ́ tí Ọlọ́run rán wọn? Allegedly, gẹ́gẹ́ bí bàbá ṣe sọ, bàbá ní Ọlọ́run fi hàn wọ́n wípé àwọn ti fẹ́ ṣe tán ìdájọ́, ìyẹn tí Ààrẹ Ọ̀nà Kakanfò tí wọn ò bá ṣe iṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́, tí wọn ò bá lè ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò láti dáàbò bo ọmọ Yorùbá, wípé kó kúkú fi orí ipò sílẹ̀ kí àwọn tó kójú òṣùwọ̀n kí wọ́n wọlé. Gẹ́gẹ́ bí tí bàbá Másunkúnmọ́ sọ, bàbá jẹ́ kó yé wa wípé ààrẹ bá Gani Adams pé ọ̀nà kan ló ń tàn mọ́ o. Wọ́n dẹ̀ ní kí Ìbà Gani Adams tètè gbégbésẹ̀ àti ṣiṣẹ́ ipò tí wọ́n wà yìí, nítorí wípé a ò gbọ́dọ̀ fi ní joyè àwòdì kó má lè dádìyẹ gbé. Lórí àwọn táyì wọ́n jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò lórí ojú ẹ̀mí wọn náà ni wọ́n ti ń jí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbé. Bẹ́ẹ̀ bàbá Másunkúnmọ́ wá sọ kinní kan.
Wọ́n ní tí ẹ bá gbàgbé, ẹ jẹ́ kí n flash yín padà. Ṣé mọ̀ pé Ààrẹ Ìbà Gani Adams ń fight fún pé kó gbé gbogbo olórí security ilẹ̀ Yorùbá, South West pátápátá fún àwọn, kíjọba kọ̀ tọwọ́ bọ̀ ni, pé lójú ẹsẹ̀ àwọn dẹ̀ máa bẹ̀rẹ̀ iṣẹ́. Bẹ́ẹ̀ ni bàbá Másùnkúnmọ́ wá sọ̀rọ̀ oyin gẹ́gẹ́ bí tí Ọlọ́run fi hàn wọ́n wípé kí Ìbà Gani gbọ́kàn kúrò ńbẹ̀ o, pé n tí ò lè ṣeé ṣe ni lóbi mi tọ́ka mọ́. Bẹ́ẹ̀ bàbá tún wá sọ kọ́kọ́, wọ́n ní wípé Gani Adams máa dá gbogbo ètò insecurity ilẹ̀ Yorùbá yìí ṣe. Wọ́n ní kó lọ yọ́ lọ́kàn pátápátá pé àlá tí ò lè ṣẹ ni lóbi mi tọ́ka mọ́. Ṣùgbọ́n ipò lóyè Sunday Igboho máa dá security ilẹ̀ Yorùbá ṣe, bàbá ní òun nìkan gan ò lè dá ṣe. Ṣe bàbá àti sọ́tẹ̀lẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ bí bàbá pé ṣé tí àwọn méjèèjì bá ṣiṣẹ́ ńkọ́? Bàbá ní àti ṣiṣẹ́ àwọn méjèèjì ò lè, ṣùgbọ́n ìkùnsínú máa wà. Ẹ jẹ́ kí wọ́n máa ṣiṣẹ́ kan wájú, kí ọ̀ka lọ wájú, kí èrè tẹ̀lé. Bèbè àtọ́lé Sunday Igboho bá ń báṣẹ́ lọ bẹ́ẹ̀, òun máa wọlé. Ó ní nípasẹ̀ bẹ́ẹ̀ wọ́n á fi jọ máa rọra wọn lọ́wọ́, kò ní sí wípé wọ́n fi iṣẹ́ dáyàn kan. And tí wọ́n bá dẹ̀ ń ṣe lè ẹ́ rí i pé ilẹ̀ Yorùbá ó máa mọ́. Gbogbo ọmọ Yorùbá, ìdí tá a fi ń pariwo rèé wípé tá a bá máa jọba, ẹ jẹ́ ká wò ó dáadáa. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká wò ó. Bẹ́ẹ̀ bàbá tún wá sọ olórí ọ̀rọ̀ Gani Adams. Bàbá ní tí bá Gani bá máa jẹ́ ojúlówó ni kó jójúlówó, bọ́ bá dẹ̀ máa fì síbì kan ni kó fì síbì kan, kó má bàa di tí ó máa jẹ́ kí Yorùbá má mọ̀ ohun tó kàn. Ẹ wo, wọ́n tún wá parí rẹ̀, wọ́n ní ìtàjẹ̀sílẹ̀ yóò bẹ̀rẹ̀, yóò ṣẹlẹ̀ ní Nàìjíríà, àfi kọ́lọ́run kó máa yọ wá ni o. And bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ bá gbàgbé, ṣe mọ̀ páwọn agbésùmọ̀mí, àwọn Fúlàní darandaran, wọ́n bá bàbá Tinubu ní gbólóhùn, wọ́n ti gbé jáde o. Wọ́n ní bàbá Tinubu tó bá wọlé ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní ìtàjẹ̀sílẹ̀ pọ̀ gan. Ẹ gbọ́, kí lè rògbà tí yín lórí ẹ̀? Wọ́n ní tí bàbá Tinubu bá wọlé lẹ́lẹ́kejì pé ìtàjẹ̀sílẹ̀ á pọ̀, wípé fúndìí èyí òun ló fà á tí àwọn o tí wọn ò fi tẹ̀lé bàbá Tinubu débi pé wọ́n tún sọ̀rọ̀. Wọ́n ní tó bá fi lè mú kí bàbá Tinubu wọlé ẹlẹ́ẹ̀kejì pé ìpínyà ó máa dé bá orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní wọ́n máa pín orílẹ̀-èdè Nàìjíríà, wípé tó bá fi lè mú kó dé tó wọlé ẹlẹ́ẹ̀kejì, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé ń tà ń gbàdúrà nìyẹn, wípé kí ìpínyà dé bá orílẹ̀-èdè Nàìjíríà, kí oníkálukú lè wà ní ìtura àti àlàáfíà. Ẹ gbọ́, kí lè rògbà yí? Ẹ bá wa kọ sí comment section. Ẹ like, ẹ share, ẹ subscribe. Láfi kí i pé God bless Oòduà nation. Ọlọ́run àbùkù orílẹ̀-èdè wa ó.